Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ọ̀mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, àdúrà wa ti gbà o. Bẹ́ẹ̀ ni, àdúrà wa ti gbà, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, Shettima ti padà ń kà bòròbòrò. Shettima ti ń kà bòròbòrò. Ṣẹ́rí látàrí ọ̀rọ̀ tí àwọn USA tí wọ́n jẹ́wọ́ fún ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Shettima ti ń kà ó lẹ́yìn tí ọwọ́ USA ti tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni ló bá ní kó ṣe òun díẹ̀díẹ̀ pé òun ní ibi tí òun darí gbogbo kinní yìí lọ. Ó ní kò ń ṣe òun nìkan, kò dẹ̀ ṣe pé bóyá àṣẹ ó tọwọ́ òun nìkan wá. Àwọn pọ̀ o táwọn tó kọ̀ wọ́n bíi pé kó máa pa ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, ó ní ó kọ̀ wọ́n bíi kó máa pa ọmọ Yorùbá ni. Ibi tí Ọlọ́run ti ń bá wa ṣe nìyẹn. Ṣé ẹ mọ̀ pé lára àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà, ọwọ́ tún ti tẹ òun náà, tó dẹ̀ jẹ́ pé níṣe ló ń kà ó ní ẹ dákun, mo láwọn tí mò ń jíyìn fún. Ó ti wá jẹ́wọ́ pé àwọn Fúlàní, àwọn ni wọ́n rán àwọn iṣẹ́ láti lè máa pa ọmọ Yorùbá. Ṣé ẹ ti rí báyìí? Ìgbà tá a bá ń sọ fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà yìí ò sí fún everybody, àwọn Fúlàní ló ń darí. Ọ̀pọ̀lọpọ̀ míà ní àìrọ́ o, one Nigeria ló lè ṣe. There is nothing like one Nigeria. Bẹ́ẹ̀ ni, there is nothing like one Nigeria. Ṣé rí one Nigeria, wọ́n kọ̀ fẹ́ fi cajole wa ni láti lè má lè jẹ́ ká gba òmìnira wa. Ṣé mọ̀ pé bí nǹkan bí oṣù tó lọ sẹ́yìn ni àwọn kan lọ bá àwọn àjọ United Nations wípé àwọn ọmọ Yorùbá o, gbogbo àti pen down, àdára, àdìde fún òmìnira mọ́. Ṣùgbọ́n now àṣírí wọn ti tú. Àṣé Shettima pẹ̀lú àwọn tó lọ tí wọ́n lọ bá tó lọ sọ fún àwọn United Nations bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run bẹ lẹ́yìn Yorùbá, ó padà bójú wọn jẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, wọ́n bà ojú wọn jẹ́. Ṣé ẹ wá rí eléyìí tó tún wá ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ láìpẹ́ yìí, ó tún gbẹnu tán. Eléyìí kì í ṣe èyí tí Donald Trump fi sanction Nàìjíríà o. Another one, another ìwà ìkà, another ìwà wèrè míì làwọn wèrè aráabí yìí tún gbé dìde. Another ìwà ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí làwọn aráabí yìí tún gbé níwà tó tún wù. Ṣẹ́rí lẹ́yìn tí Donald Trump tó ti sanction Nàìjíríà, wọ́n ṣe pé ti Christian nìkan, ṣe mọ̀ pé ti Christian nìkan ọ̀tọ̀. Lẹ́yìn tó ti sanction Nàìjíríà tán, làwọn wèrè Fúlàní yìí tún gbé àwọn another set of people, wọ́n tún gbé àwọn another set of people dìde láti lọ bá àwọn àjọ àgbáyé wípé kó bá Donald Trump, wípé kó bá ní dialogue, kó bá sọ̀rọ̀, wípé kó jọ fomi joro ọ̀rọ̀ kí ó má lè dá sí ọ̀rọ̀ òmìnira wa mọ́. Wípé gbogbo ohun tó ń sọ yìí, ó fẹ́ lọ fa òmìnira síta ni, pé àti ti Biafra àti ti Yorùbá Nation, kó má tiẹ̀ dá sí kankan mọ́, kó fi wọ́n lẹ̀ wípé a ti wà ní ìrẹ́pọ̀. Ṣé ẹ gbá àwọn wèrè? Wọ́n tún gbé àwọn kan dìde láti fi lè lọ bá Donald Trump. Hey, ẹ̀yin olórí burú, ṣé ẹ fẹ́ ìlọsíwájú wa ni? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, Yorùbá Nation máa bọ́ sí i. Ṣe rí báwọn aráabí yóò fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá lábẹ́ bó ti wù kó mọ. Torí ẹ̀ làwa gan ṣe ń yarí pé sẹ́ alá ò ṣe mọ́. Torí ẹ̀ la ṣe ń yarí pé a ò ṣe mọ́. Ẹ máa bá wa kọ sínú comment section pé Yorùbá Nation must stand. Yorùbá Nation gbọ́dọ̀ lọ níṣẹ́. Àwa ò rán àwọn kankan níṣẹ́. Iṣẹ́ tara tiwọn òun ni wọ́n jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ máa fàṣírí gbogbo wọn hàn lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ pátápátá, gbogbo yín lọ́lọ́run wọn máa fàṣírí hàn. Àti ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kankan tẹ́ ẹ pàdé àpò pọ̀. Bẹ́ẹ̀ ni àtẹ̀yin àgbààgbà Yorùbá kan tẹ́ ẹ jọ dìmọ̀ pọ̀ láti rí i pé ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ò ní fún yín ṣe. Yorùbá Nation máa dúró tí ò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ máa ṣe sí i.
Bẹ́ẹ̀ ni Yorùbá Nation máa dúró. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bàbá Professor Banji Akíntóyè, a kí yín o, nítorí ẹ̀yin ni bàbá tó jẹ́ wípé ẹ̀yin lẹ́ ń pọ̀n wá, lẹ́ ò jẹ́ kí a jábọ́. Bákan náà, a kí yín o, bàbá olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation must stand. Is Yorùbá Nation we want. Ẹ má bá a kọ sínú comment section bẹ́ẹ̀ pé Yorùbá Nation ní tá a fẹ́. Yorùbá Nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Yorùbá Nation, no going back. God bless Professor Banji Akintoye àtolóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn méjèèjì yìí nìkan la mọ̀ gẹ́gẹ́ bí olórí o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Yorùbá à ń dìde, à ń jà fitafita láti gba ara wa kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á sì fún wa ṣe. Yorùbá Nation is the way, no retreat, no surrender. Ọmọ Adéyẹmọ, ikú kan ò ní pa yín fún wa, bàbá. Bákan náà, bàbá Professor Banji Akíntóyè, á máa rí yín bá. Bẹ́ẹ̀ ni ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run á jogún ẹ̀ fún yín. Yorùbá Nation is what we want. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation is the only solution to our problem. The only solution to our problem is Yorùbá Nation. Bàbá wa, ẹ dákun, ẹ má gbà fún gbogbo àwọn àgbààgbà wèrè kankan láti bà iṣẹ́ tẹ́ ẹ ti ń ṣe jẹ̀bọ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. We also appreciate your effort, bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni we appreciate your effort for being there, for being our representative, our good leader, nítorí wípé ẹ ò fi gbá kan bọ̀kọ nínú, síbẹ̀ ẹ dẹ̀ ṣì ń ja ogun eré Yorùbá Nation fún wa. Ẹ wo, ikú kan ò ní yín pa ọ́. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. We are fully in support of our two leaders. Bẹ́ẹ̀ ni o, ìyẹn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni Olódùmarè, ẹ máa ṣeun o wípé ẹ wà lẹ́yìn àwa ọmọ Yorùbá, ẹ ò padà lẹ́yìn wa. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ wípé Yorùbá Nation is here to stand. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ ṣẹ́ẹ̀rí. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá ti dé tán láti gba òmìnira. No retreat, no surrender la fi ń sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa lá òdìdé, ó máa lá ònídé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè tiwa o. Ó dàbọ̀.